Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Gbà á lọ́wọ́ ẹ̀ kò mọ́ lò. A máa ń lo èdè yìí láàrin àwa Yorùbá especially. Nǹkan tí mo mean pé gbà á lọ́wọ́ ẹ̀ kò mọ́ lò ni pé ìgbà míì a kì í appreciate nǹkan ta ní until tó bá bọ́ lọ́wọ́ wa. Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹbí. When you treat people that treat you like a priority, like an option, sometimes there's a limit to human endurance. Wọ́n máa fi hàn sílẹ̀. Torí ẹ̀ ni mo ṣe sọ pé gbà lọ́wọ́ ẹ̀ kò mọ́ lò. Ìgbà míì tí ọkọ tó bá pàdánù ìyàwó àbí ìyàwó pàdánù ọkọ, ẹ wá máa bínú kiri. Kò sẹ́ni tó rán ẹnì kankan níṣẹ́ o. Ìgbà míì nínú marriage, ojú ti rí tó. Some people will decide to stay in a marriage, just stay in a marriage, and wọ́n máa mọ̀ wọn ara wọn later. They learn to know what offend or not offend each other. But at this stage, tí wọ́n bá wà ní relationship tí ẹ̀ bá mọ ìyá ara yín, especially in your 50s, 60s, 70s, ó máa sú èèyàn. Sometimes they will leave that marriage. But tó bá leave marriage yẹn, it's not time for ọkùnrin láti máa bà ìyàwó ẹ̀ jẹ́, and it's not time for obìnrin láti máa bà ọkọ ẹ̀ jẹ́. Wọ́n ní egungun ní nǹkan, wọ́n ní kó sọ sílẹ̀, ó lẹ́ran kékeré ṣì wà ń bẹ̀. What do you want? Tí ọkọ bá kọ̀yàn sílẹ̀ o, obìnrin yẹn ó máa fẹ́ yá, ó máa fọkọ míì o. Tíyàwó bá dẹ̀ kọkọ sílẹ̀, ọkọ yẹn ó máa fẹ́ ẹlòmíì. But stop láti máa fẹnu bà ẹni tí o fi sílẹ̀ jẹ́, because ìgbà tó wà lọ́dẹ ẹ̀, o ò mọ rírì ẹ̀. Ìwọ ló máa pè láṣẹ́wó, gbogbo ayé ló ń bá sùn, but you still want that aṣẹ́wó to come back to your life. Ẹni tó bímọ fún ẹ, you disgrace her outside, you beat her in the house, you curse her in the house. And nǹkan tọkùnrin máa ń gbàgbé ni pé a lot of times, emotionally, obìnrin ti fi ọkùnrin sílẹ̀. Physically, they are still there with you, but emotionally, they are gone, far gone. Torí ẹ̀ nígbà bí obìnrin máa ní sùúrù fún yín, ẹ máa sọ pé à kò sí nǹkan tẹ́ ṣe fún ẹ, ó bá lára mu. No, ó ń calculate bó ṣe máa yọ sí yín ní ọjọ́ iwájú. Then a lot of obìnrin, wọ́n máa ń dúró sí ìgbéyàwó torí àwọn ọmọ wọn ni. Then táwọn ọmọ bá ti dàgbà, wọ́n máa fọkùnrin yẹn sílẹ̀ tó ti lè ṣe nǹkan fúnra wọn. That's why you see a lot of ìyá nísìn, they are in this country, bóyá London ní America ni wọ́n á jókòó táwọn ọmọ wọn. Wọn ò dẹ̀ ní padà lọ sí Nàìjíríà mọ́. Àwọn bàbá yẹn, wọ́n máa dá nìkan gbé ní Nàìjíríà. But ẹ yẹ ká tọ́jú nǹkan tá a ní, ká ṣe wọ́n bí ẹyin. Ẹyin tútù ni mo mean o, because tó bá jábọ́ lọ́wọ́ wa, kò ṣe kó mọ́. But má sọ pé torí pé o fìyàwó ẹ̀ sílẹ̀ ńsìn, ó wá ń fẹ́ lòmíì, inú wa ń bí ẹ. Ó mọ́ lò ní wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Then obìnrin míì wá fọ́kọ ẹ̀ sílẹ̀, ẹlòmíì á máa fẹ́, á fẹ́ lòmíì, wá tún máa bínú. Ó mọ́ lò ní o, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Bóyá ká tọ́jú nǹkan tá a ní, kó má jẹ́ nǹkan tí a ní ká máa bínú kiri. Tí ọkùnrin bá fìyàwó sílẹ̀, ó máa fẹ́ yàwó míì. Tọkùnrin obìnrin náà bá fọkọ sílẹ̀, ó máa fẹ́ lòmíì. And gbogbo nǹkan tí wọ́n ń put down, ẹ ọkọ mi, ẹ kò ṣe lè, kò ṣe kinní kan, maybe somebody tó máa fẹ́ǹsì á wá train láti do those things. Kí ni a ṣe train ọkọ wa láti do those things ní in the beginning? And some ọkùnrin náà, you try to teach them what you want, wọ́n ní ṣe. But obìnrin míì, wọn kì í gbìyànjú, àwọn ọkùnrin míì náà, wọn kì í gbìyànjú nípa ìyàwó wọn láti sọ nǹkan tí wọ́n fẹ́ fún ìyàwó. Obìnrin ò ní sọ fọ́kọ. Ẹ jẹ́ ká sọ nǹkan tá a fẹ́. Ẹ ọkàn wa ò ń ṣe mirror tí wọ́n máa rí nǹkan tá a fẹ́. If something is not right, let us fix it. But ẹ jẹ́ ká tolerate ara wa, ẹ jẹ́ ká respect ara wa. Communication is very, very essential. But nǹkan tó máa ń bí mi ní jù nípa àwa Naija, mi mọ̀ nípa ẹlòmíì, ni pé Ọlọ́run má jẹ́ ká pàdánù nǹkan tó dáa, àwa máa bínú kiri. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́ o. And likewise náà, some people will have people in their life like friends that are so good to them, wọ́n á pàdánù ẹ̀. Ìgbà yẹn ló máa gbọ́ pé onítọ̀hún yẹn ò dáa, nǹkan tó ń ṣe ò dáa. It's left for you to fix that relationship, but tí ẹ bá lè fix ẹ̀, Everybody lè máa lọ ní ìwọ̀n ara wọn, bó ṣe máa fẹnu bà ti èèyàn kan jẹ́, because beauty lies in the eyes of the beholder. Nǹkan tí wọ́n lóò like ń sẹ́lómi, a máa búyàwó orí díẹ̀. Ìdí tí o lóò like ẹ lòmíì ń wò. Ọyàn tí o lóò like ní ẹlòmíì pọ́nlé nísìn. Then ọkùnrin míì, obìnrin á máa lọ kọ òun kúrú, kíkúrú yẹn lẹ́lòmíì enjoy nísìn. So ẹ má yẹ kára máa ta wá tá a bá fi spouse wa sílẹ̀, tí wọ́n bá lọ sí another relationship. Àwa la sọ pé àṣemọ́. Ẹ jẹ́ ká mójú kúrò ńbẹ̀. Àìmọye èèyàn níbí tó yẹ pé through ọkọ wọn tó fi sílẹ̀ ló ti máa rọ́kọ ẹlò ọkọ míì tó máa fẹ́. Ọkọ wọn tó fi sílẹ̀ ló máa sign registry fún wọn níjọ́ tó bá máa remarry. But àwọn ò lè ṣe bẹ́ẹ̀. We tend to make enemies of ẹni tí ọkọ wa bá ń fẹ́ sìn or ẹni tí ìyàwó wa ń fẹ́. Wọn ò rán wa níṣẹ́, àwa la decide láti fi wọ́n sílẹ̀. Then tá a bá fẹ́ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká work on it. There's churches, a lè lọ fi tó àwọn churches wa ní etí, tó máa ṣe fake church o. Àwọn ìmáàmù wa, we can go for counseling, we can go for therapy. But the only thing tí mi kàn like ni pé kí ọkùnrin kó máa na obìnrin. Tọkùnrin bá ti na obìnrin, kò dáa. Ó lè lọ na obìnrin yẹn pa. Àìmọye ìgbà tá a máa ń gbọ́, wọ́n kàn máa ní ó gbé ó fọ́ létí ni onítọ̀hún yẹn ṣubú, ó kú. Ọlọ́run jẹ́ kí a fi ọwọ́ wa pa ènìyàn. But tí ìyàwó yín bá fi yín lẹ̀, stop degrading her out there, stop calling her names. Ìran obìnrin ló ń ṣaṣẹ́wó, ẹ̀ máa láṣẹ́wó ni. Tó bá ṣaṣẹ́wó, báwo ló ṣe fẹ́ bímọ fún yín? Then bí ọ̀rọ̀ ìyá mi, ọkọ mi òun ló máa ń kó bàtà ìyàwó ẹ̀ síta because you don't appreciate her. Ó ti gbàgbé pé she might be with you, but her mind is not with you anymore. She's tolerating you maybe because of the children or fear of the unknown, pé báwo mo ṣe fẹ́ dá nìkan sanwó ilé, báwo mo ṣe fẹ́ sanwó school àwọn ọmọ mi, báwo mo ṣe fẹ́ ṣe lé. But tọ́wọ́ ẹ̀ bá tẹ ikú dà, á béèrè ikú tó pa grandfather, kì í ṣe bàbá ẹ̀ nìkan. Ẹ ká tọ́jú nǹkan tá a ní, ká má wàá máa sunkún kiri, because some people are lonely now. Àwọn ìyàwó wọn ti fi wọ́n sílẹ̀, and instead of going back to fix it, wọ́n sì ń ṣakọ. You going to be lonely forever o. Then ká stop láti máa sọ pé àwọn ìyàwó ló ń kọ́ àwọn ọmọ wa. Àwọn ọmọ wa, wọn ò blind o, etí wọn ò di o, wọ́n mọ gbogbo nǹkan tí a go through o. Then a lot of times, àwa la máa ń scare àwọn ọmọ wa away láti fẹ́ Nigerians bí ẹgbẹ́ wa. I will continue saying that. Even láti ẹ̀ ti marry, a máa sọ pé a fẹ́ kọ́ marry, a fẹ́ kọ́ marry. Ṣé marriage wa, is it positive or negative? Ẹ jẹ́ ká work on ourselves. Ẹ jẹ́ ká fix ara wa. If you have a problem, fix it. If you have psychological problem, go to the doctor. There's a lot of oògùn, kò sójú tì. Stigma ó wà láàrin àwa Naija with mental health. A lot of people tá à ń rí níta yẹn, they have psychological problems, big ones, tó yẹ pé is unknown. That's why when you see people, treat them with care. They are delicate people. So kọ́lọ̀ má mú gbogbo wa, but let us work on ourselves. Ẹ má máa ṣakọ pé she will come back. She might not come back to you. The only people that will come back to you is that people that wọ́n fẹ́ nǹkan kan from you, maybe financial help. But ká believe pé whoever feed us can starve us. So let us work on ourselves. Kò sójú tì láti padà lọ sí school. I went back to school in my 50s, and when I graduated from that nursing school, I was the only black person among like 300 of us, and I was the oldest. Kò sí shame ńbẹ̀. And I did my state board, I passed it, and nísìn I'm independent. I'm not dependent on anybody. Tó bá fún mi o, I will take it. So a lot of people, wọ́n máa believe pé àwọn dàgbà, àwọn ò lè lọ sí school. Kò sí, age is just numbers o. I've seen people in 80s tó gba degree wọn o. Ẹ má jẹ́ ká ṣakọ jìyà o, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ lónìí yìí o. Kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.